ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن
Ìyẹn direct lọ sínú engine ló lọ. So táwọn tí engine yẹn bá ń shake, ó ń affect life àwọn
لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
حسبك. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. Adúpẹ́ f'Olúwa Ọba wa, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fọ́gá wa, Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ náà, Olúwa dákun jẹ́ ó kárí gbogbo àwọn ará ilé Annabi àti gbogbo àwọn sọ̀hábí Annabi. Kò fi wá dórí gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé lánàá wọn tí ó fi dijọ́ gbéǹde alqiyama. Olúwa bẹ̀ ọ́, dákun má yọ àwa náà kúrò nínú ìjọ olóríire yìí o. Allahumma amin. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a bẹ̀rẹ̀ tafsiru ọ̀rọ̀ Ọlọ́run níbi tí a ti dánu dúó níjọ́ ní. Àyà tá fi bẹ̀rẹ̀ lónìí, bá a ṣe gbára wá yànjú káwa náà má Al-Qur'ani a máa tẹ̀lé. Àyà 206 ó lé ní 50 àbí 56, 256 nínú Suratul Baqara. أعوذ بالله من الشيطان الرجيم. لا إكراه في الدين.
أعوذ بالله من الشيطان الرجيم. لا إكراه في الدين. قد تبين الرشد من الغي. فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
La ikraha fi ddin. Kò sí àforí àfọrùn, tipátipá bó o ṣe kọ̀wọ̀. Olúwa ní kò sínú ẹ̀sìn tó ń fi rán Ànábì o, sallallahu alayhi wa sallam. La ikraha fi ddin. Ẹmú lérí, ẹmú lọ́rùn. Kò gbọ́dọ̀ má kírun, ó gbọ́dọ̀ gba Ìsìláàmù, ẹ ṣe wáàsí fún un ni. Gbogbo Ìsìláàmù tí ẹ mú àwọn kan lórí lọ́rùn, ẹ̀rí bí wọ́n ti ń yọbọ́. Ńlọ́lúwa ti fi kìlọ̀ fún wa pé ẹ jẹ́ kí Ìsìláàmù ó yé àwọn èèyàn. Gbogbo bẹ́ẹ̀ bá ti lágbára mọ́, ẹ̀yin kẹ́ fọ̀nà mọ̀ wọ́n. Ta ní fọ̀nà mọ̀yàn? Ọlọ́run. Gbogbo àwọn tí ó máa tan ayé wípé àwọn làwọn ń promote freedom. Islam lọ́kọ́ lé principle yìí pé kò sí tipá ń bẹ̀. A sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, a sọ beauty Islam fún wọn, a sọ danger ibi wọ́n wà wọn náà fún wọn. Bí ọba yí ọ, ibi ọwà yóò lè já sí iná o, iná ọmọ rárá, iná jahannama. Gbogbo yìí láyé rẹ̀ wà. Lẹ́yìn tó wá gbọ́ gbogbo ẹ̀, ó ní nánà lòun fẹ́ lọ. Bá láìfi èèyàn náà lọ́lọ́run lóun ó kó sí náà àtàlìjànú. Ọlọ́run má jẹ́ wọ́ wà ń bẹ̀ lájò tá ń ṣe, kọ́mọ́já wa náà wà ń bẹ̀. Ẹni ọba wa ní ẹ̀fì ń lẹ̀, àmáwò gbìyànjú tiwa náà, ntọ́lọ́run torí ẹ̀ràn àwọn ànábì Ọlọ́run nù. Ẹ wo bọ́ oríṣiríṣi method lọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run. Ẹni tí wọ́n sọ̀rọ̀ tútù fún, Ẹni tí wọ́n sọ yìí tó le fún pé ọmọ tí ń jẹ́ iná tó fi ń ṣe èyí. Àmọ́ lẹ́yìn gbogbo eléyìí ńkọ́, la ikraha fid-din. Kò sí ti pa ń bẹ̀ o. Kò sáforí àfọrun o. Qad tabayyana ar-rushdu minal ghayy. Kí la máa mú yàn lọ́rùn sí? Sójú tí ẹ̀ náà fọ́, sétí rẹ̀ di ni. Kò rí pé ìyànà, ìmọ̀nà ó yàtọ̀ fún ṣìnà. Kò rí pé ẹ̀sìn yàtọ̀ fún ẹ̀sìn. Qad tabayyana ar-rushdu minal ghayy. Gbogbo ẹni tí ó fẹ́ sin lọ́hùn, kọ́dà àwọn tí èsẹ mùsùlùmí mi ń jẹ́wọ́ bẹ́ẹ̀ pé a wọn kàn lè ṣe ni, àmọ́ èyí tẹ́yìn ṣe yìí ọjọ́ pé seriousness ń bẹ ńbẹ̀. Ìbáwẹ̀ là ń gbà yìí nísìnyí. Àwọn ọ̀rẹ́ wa kan náà ń gbàwẹ̀ lọ́nà táwọn chúùsì fúnra wọn. Ẹ̀sìn ò gbọ́dọ̀ rí báwọn. Ẹ̀sìn ní tí ẹni tí ó níwá tí ó sọ pé bí mo ti fẹ́ ni. Qad tabayyana rushdu minal ghayy. Ọlọ́run ló ti hàn. Ìmọ̀nà ọ̀hàn yàtọ̀ fún kíni? Ìṣìnà. Ẹ̀sìn ó clear sí kíni? Ẹ̀sìn. Ọlọ́mọdé àṣẹ̀sìn. Wájibu dáwà, dandan ni ká pè àwọn èèyàn síbi ọlà. Dandan ni o. Gbogbo bọ́ bá ti lágbára mọ́, fi ọ̀rọ̀ ẹnu rẹ pè wọ́n sẹ́sìn, fi ìwà ọwọ́ rẹ pè wọ́n sẹ́sìn, fi láìfù rẹ bí wọ́n náà ti ń gbé láìfù rẹ, jẹ́ wọn ó rí kó wù wọ́n pé á, ó dà pé ẹ̀sìn tó kọ́ ilé yìí tó fi rí báyìí, ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ni. Gbogbo ẹ̀ làwọn sọ̀hábì ànábì èpèyàn sẹ́sìn, sallallahu alaihi wasallam. Má máa fẹnu pèyàn sẹ́sìn, ọmọ fi wà lé wọn. Torí gbogbo ẹ̀ ló kún ayé lónìí. Qad tabayyana ar-rushdu minal ghayy. Olúwa bá ní ìmọ̀nà ó ti hàn o, àfẹni tí ń bá ń tan rẹ̀ o. Ìmọ̀nà ti hàn o, àfẹni tí ń bá ń ṣe kíni, tí ń bá ń tan rẹ̀. Bàbá kan Nàìjíríà yìí náà ná àwọn ìmọ̀nà tó hàn, àmọ́ ni Ọlọ́run bá ní orí ní orí ni. Aya Al-Qur'ani sọ̀rọ̀ níbi kan pé wa tarahum yanzuruna ilayka wa hum la yubsirun. Ìwà Nábì ọkàn rí wọn, wọ́n ranjú ni, wọn ò rí náà. Wa tarahum yanzuruna ilayka wa hum la yubsirun. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí ìmọ̀nà, ó sì identify rẹ̀ pé ìmọ̀nà ni, orí Ọlọ́run ni o. Àwọn míì náà rí, wọ́n kàn wò ni wọn ò rí, wọ́n wò ni wọn ò ṣe kíní. Bàbá tí gbogbo èèyàn mọ̀ náà ni o. Wọ́n ń pè bàbá náà ní Tai Solarin, àwọn ọ̀mọ̀wé Nàìjíríà. Mo rò pé Oǹdó àbí Èkìtì ni wọ́n. Èmi ka interview bàbá yìí ń gbọ́ wà láyé. Àwọn èèyàn ní bàbá, ẹ̀yin ọ̀tí ẹ̀kú ṣe kan mẹ́. Irú àwọn tí máa pé kọ̀ àwọn ọ̀tí ẹ̀sìn kankan ni, àwọn ọ̀tí ẹ̀sìn kankan. Free, free, free thinker. Kí ló free bí kéèyàn máa think lọ́nà tí ó dorí ìrònú kodò? Kò sọ́lọ́hun tá ń dá ọ. Kò sọ́lọ́hun ilẹ̀ ń mọ́ ilẹ̀ ń ṣú. Bàbá yìí, àwọn tó belong sí ni. Wọ́n wá interview rẹ̀ lójú ayé rẹ̀ pé tọ̀, bẹ́ẹ̀ bá wá kú nísìn bàbá, àwọn oní ọ̀yàn ẹ̀yìn ó palẹ̀ yín mọ́, àwọn ibo ni wọ́n rù yín lọ. Ẹ̀ sì kan mẹ́. Mẹ́gbẹ́ fúnra Mẹ́ka báyìí. Ẹgbẹ́ kí ni bàbá yìí wí? Ah! Wọ́n ní báwọn Muslim ṣe máa ń ṣe òkú wọn yẹn, tọ́ bá tán bá lè allow òun ni, bó ti wù wọn nù. Qad tabayyana ar-rushdu minal ghayy. Bọ́lọ́hun ó ti máa fàmì rẹ̀ hànú. Àmọ́ gbogbo èèyàn kí ó rí, gbogbo èèyàn ni wa tarahum yanzuruna ilayka wa hum la yubsirun. La ikraha fid-din.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí, application rẹ̀ oríṣiríṣi ọ̀nà ni. Ìwọ mùsùlùmí, Olúwa ń bá ọ sọ̀rọ̀, la ikraha fid-din. Má jẹ́ èèyàn ń pa sẹ́sìn o. Nínú ìtàn tó ní í ṣe pẹ̀lú àyà yìí, ọ̀gá wa Umar bin al-Khattab radiyallahu anhu, wọ́n ní Umar bin al-Khattab pàdé ìyá arúgbó kan tó jẹ́ kèfèrí tí è ṣe mùsùlùmí. Àánú ìyá yìí ṣe Umaru pé ìyá yìí kó Ọlọ́run nífà. Mélòó ló kù tó bọ́ tiẹ̀ kírun ọ̀hún náà, mélòó ló kù tó kì í bọ́ tiẹ̀ gbàwẹ̀, bóyá lọ̀kan gbé àbí méjì ọbọ̀ mọ́. Opportunity, a golden opportunity, ìyá gba Ìsìláàmù pé la ilaha illallah. Faqalat, wọ́n lé sí tí ya yọ fọ́njọ́ náà ara wọn, wa tarahum yanzuruna ilayka wa hum la yubsirun. Qalat inni ajuz wal mawtu minni qarib. Bẹ́ẹ̀ kí ló tó kù mọ́? Àwọn ọmọ wa dé, ìwọ náà ń sọ̀rọ̀ ẹ̀ lónìí, ìwọ mùsùlùmí mi. Wọ́n bọ́ sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n júwe súnà nẹ́bì fún ní a ó ti kọjá ayé kọ́ dẹ̀yìn fún ọ lálùkìyàmà. Wọ́n bu ọ láyé kó di kíni, kó di ẹ̀yìn fún ọ lálùkìyàmà. Ọlọ́run ti fàpẹẹrẹ lélẹ̀ dáadáa. Abu Quhafa láwíhun, àwọn míì náà ń bẹ bẹ́ẹ̀, arúgbó ara ni wọ́n fi gbọ́ òdodo, wọ́n sì tẹ̀lé. Kódà o, kéèyàn máa sọrú tí ìyá arúgbó yìí wí bẹ́ẹ̀, mélòó ló kù mọ́? Ọ̀sájà wọn máa bá lọ báyìí náà ibi tí ọba já sí. Wọ́n nígbà tí ìyá yìí wí, Umaru láláṣẹ, òun ni president, òun ni head of state, òun ni gbogbo nǹkan gbà náà. Bọ́bá ní wọ́n gbé ìyá yìí lẹ̀, wọ́n gbé. Yà àwa ń ṣe wáàsí fún ọ tó ń pé wọ́n ní bí Umaru ti gbọ́ tí ìyá yìí wí, Umaru bá mẹ́nu lé àyà yìí, la ikraha fid-din, qad tabayyana ar-rushdu minal ghayy. Níta lágbára làwa ti ṣe kí ìyá ọmọ lọ. Gbogbo wọ mùsùlùmí tí ọ gbọ́ ilé yìí náà yé lọ gbọ́ yé o. Ṣe wáàsí, júwe Ìsìláàmù, sọ dáadáa bó ti rí, sọ aburú bí wọ́n wà náà fún wọn bí wọ́n bá mọ̀. Àmẹ́ gbọ́dọ̀ mọ́ sí la ikraha fid-din, qad tabayyana ar-rushdu minal ghayy. Mo ní application kanu àwa mùsùlùmí, a sì yà lọ bẹ̀ pé ẹ̀yin bàbá wa, ẹ ṣe dáadáa fún wa o, àwa náà gbọ́dọ̀ róore ròyìn o. Ara àwọn ọ̀nà ṣètọ́nì ní kéèyàn máa rò pé mo ti dàgbà ju kí n mọ̀nà lọ o. That's our reality ńlẹ̀ Yorùbá yìí o. Àràgbàlagbà míì ti ń jẹ́wọ́ fún wa bẹ́ẹ̀ bí àwa náà fẹ́ máa wá, àmọ́ wọ́n bá rí wa láàrin yín mẹ́wọ̀n. Ọ̀dà Ọlọ́run tiẹ̀ ti bá yín ṣe é dìrọ̀rùn. Ẹ̀wí fáwọn ọmọ yín wọ́n ra MP3 fún yín, àbí wọ́n ra fóònù tó ṣe máa gbọ́ wáàsí gidi, bẹ́ẹ̀ bá fẹ́ wọ́n máa rí yín láàrin. Kí ló tìyàn lójú bí wọ́n rí yàn bí súnà tànàbí sallallahu alaihi wasallam? Àmọ́ bẹ́ẹ̀ yín wọn bá tí rọrùn, Ọlọ́run tún ṣàánú yín, ó yí gbà padà. Ìgbà kan bẹ tí ó pé ní àfikọ́ wá wáàsí ló tó lè gbọ́. Nísìnyí o lè má lọ wáàsí. Èyí tá à ń ṣe lọ́wọ́ yìí nísìnyí, ọlọ́lọ́mọ bí àwọn èèyàn ti ń gbọ́. Uthman, ẹnìkan pè mí láti Togo, wọ́n ní Telegram làwọn máa ń lò ń ta wọn, àwọn ò sí Facebook. Ẹ dákun, ẹ ṣe báwọn náà ti máa rí tafsiru join live, wọn láwọn ò fẹ́ recorded. Ara àánú Ọlọ́run ni. Ẹ̀yin àgbàlagbà, ẹ lè lo opportunity wọn náà bẹ́ẹ̀ bá fẹ́ wọn orí yín. Ètò ọ̀sà wù àwa ni pé kẹ́ sóríire o, kọlọ́njà wa náà sóríire o. Àmọ́ kéèyàn yàgò fún ṣètọ́ni, yàgò fún ṣètọ́ni. Ṣètọ́ni ní máa sọ fún yàn pé òun ti dàgbà jù, àgbàlagbà lòun o. Ẹni ọba ti tayọ 40, àgbàlagbà ní ọ́ o, àgbàlagbà ní ọ́ o. Má máa ṣe láńgbáláńgbá. Àgbàlagbà míì ń ṣe láńgbáláńgbá, kò dáa. Gbogbo ara àdánwò tí ọjà mọ Tí táwọn èèyàn fi máa ń tọrọ wọn kan Nàìjíríà yìí lè méjì rí i pé wọ́n yan youth leader at the age of 60. Wọ́n máa nàka sẹ́nìkan àwọn youth leader 60 or close to 60. Nàìjíríà yìí lè méjì rí o. Bí ẹ bá tanra yín lọ́nà tayé, ò lè tán lọ́hùn o. Ànábì ní àmàrù ummati, èyí tó pọ̀ jù nínú ọjọ́ orí ẹ̀yin àlùmọ̀ mi, bayna sittina wa sab'in, between 60 and 70 ni. Kọ́ ọmọ pé rẹ̀ youth at 60, ààrẹ lọ ń tàn ọ̀tàn Ọlọ́run. Torí ká máa sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́, ẹ̀tàn pọ̀ nílùú wa yìí. Ọ̀kan nínú àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, ọlọ́pàdé ẹnìkan jọ́ kan, ó wá bi léèrè pé ọmọ ọdún mélòó lẹ tó, ẹ̀tọ́ ọmọ ọdún mélòó báyìí? Ah, tọ̀hún náà sọ with pride pé ah, àwa yìí ọjọ́ ti lọ lórí àwa náà, pé ọmọ 60 ọdún lò, ọmọ 60 years ń lò. Ẹlòmíì ń gé kéèkì at 60 nísìn, kọ́dà wọ́n ń gé at 80. Kò yẹ. Nǹkan míì ló yẹ kí bàbá ìyá at 80, àtẹ̀yìn ọmọ tẹ̀ ń dánràn wọn náà wò, nǹkan míì ni ẹ máa bá wọn tọ́jú. Àlìkìyámà wọn ni ẹ máa dù. Tí wọ́n ti ní mọ́sálásí tẹ́ kọ́ ló kọ wọn, bí wọ́n bá lówó, bí wọ́n bá ní ẹ lọ́ọ́ rà gé àtẹni sí mọ́sálásí ló kọ wọn, èyí tẹ́ fi lọ fún kéèkì lówó, kéèkì millions. Àwọn ọmọ, kọ́dà àwọn ọmọ mẹ́lòmíì ní ń gé kéèkì fún pé àwọn grandchildren yín ni wọ́n ṣe kéèkì yìí. Ẹni wọn kówó kéèkì náà wá, ẹ fi tọ́jú ilé tàlìkìyámà kalẹ̀. Ẹnìkan ọmọgbà tẹ́nìkọ̀ọ̀kan lò, àmọ́ reality experience ń sọ pé ẹni Ọlọ́run bá bùn di 80, èyí sọ méke. Èyí tó kù tó lò ọ̀pọ̀ tó yìí tó ti lò má, èyí wọ́n èsì inú èpè. Reality ni. Nígbà tí yẹn bá ti wá mọ̀ bẹ́ẹ̀, kí ni ò ní máa prepare àbí tí ń lọ sí? Again, Yorùbá ní máa bẹ̀rù, ẹ má sọ̀rọ̀ kú, ẹ má sọ̀rọ̀ kú. Bí wọ́n bá ń prepare àlìkìyámà, kò pé ọ lọ kọjọ́ tí o tó dé. Yàrá, ẹ má máa sọ̀rọ̀, ẹ má máa ti sọ̀rọ̀ kìíní nísìnyí. Èyí wọn ò pé kọ́ yá ọ, ó sì sọ̀rọ̀ ẹ̀ kò pé ọ pé ọ. Torí àwọn ẹ̀tàn kan ti wọnú àwọn culture wa tó yẹ ká yọ dànù. Níjọ́ ń gba àwọn ta ẹsẹ̀ fẹ́ máa kọ́ ìtẹ́ nílọrin bí. Ìmọ̀ràn tí ọ̀kan náà àwọn àgbàlagbà wá fún àwọn èèyàn gbà wọn ni pé ẹ sá má jẹ́ ó pọ̀ o, ẹ má jẹ́ lẹ̀ wọ́n fẹ̀, torí wọ́n bá ti fẹ̀ nísìnyí kéèyàn má máa kú. Ẹ tí gbọ́ nǹkan kan ní tọ̀, torí nígbà tó hospital pọ̀ láàárẹ̀ pọ̀. Gbàtẹ́ tó wá kọ́ ìtẹ́ tí ó wà fẹ̀ náà, táwọn èèyàn kàn máa kú. Kí ni correlation méjèèjì? Kò sí. Kò sí. Ẹ̀kọ́ tẹ́, ẹ̀kọ́ tẹ́. A gbọ́dọ̀ máa correct àwọn nǹkan wọ̀nyí, ó ti wọnú culture wa. Àlùfáà yìí, ńgbà wọ́n pàdé ẹni yìí tí wọ́n ní ọmọ ọdún mélòó ní, tó lóun ti tó ọmọ 60. Òun rò pé wọ́n ó kí òun pé bí àwa happy birthday to you tí wọ́n máa kọrin wọn gbà. Àfáà bá ní, "Ẹ̀ẹ́n? 60 years? Mundu sittina aman tamshi ila qabrika tushiku an tasil." Ah, ọdọgọ́tọ̀ ọdún tí wọ́n ti wà lórí ìrìn àjò tó ń lọ náà sàárè rẹ̀, ó ti fẹ́ débẹ̀. Ìrìn àjò 60 years. Ṣé ìrìn kékeré ni? And that's the reality of all of us. Òǹkàlùkù ń rìn towards sàárè rẹ̀ ni. Lájọ tí wọ́n ti bí wa. Ẹni wọ́n bá kọ 60 kalẹ̀ fún, níjọ́ tí ó pé 50, ẹ́, ó ti wà nú rẹ́kọ́ọ̀dù rẹ̀ pé ó kùjọ́ ní ọdún mélòó? Ọdún 10. Níjọ́ tó ń gbé kéèkì jáde tí ń gé kéèkì 51, àwọn màláíkà máa sọ pé ó kù mẹ́sàn. Níjọ́ tó ń pé, ẹ̀dá kan wá tún jẹun, òun di 52, àwọn ó sì ní ó kù mẹ́jọ. Ó di ní wọ́n ń kà, kí làwọn màláíkà ń kà? Ó kù. Gbogbo ọjọ́ tí wọ́n bá ń pé, birthday mi ni ó.
Kí ló dé bàbá wọn di 60 ni? Àwọn màláìkà ó kò kù yé báyìí. Tọrọ lè kọjá ìtọ́lọ̀ ń bù fún ọ. Ẹ wo hikima pé is a journey tó ń kálukú ti embark on láti jọ wọ́n ti bí wa. Tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀. Ẹlòmíì ó rìn ọdún 10, ó ti débi tí ń lọ. 20 ọdún, ẹlòmíì ti débẹ̀. Ibi ògbẹ̀ náà là ń rí, àbí wọ́n lọ́mọ èké kú ni. Ọlọ́gbọ̀n, ọlọ́gọ́ta, ọlọ́gọ́rùn-ún. Àmọ́ is a journey, is a continuous journey. Àfáà yìí lẹ́ni ọba ti wá wọ̀n journey for 60 years, ó ti fẹ́ débi ọ̀n lọ. Túṣíkú àǹtẹ̀sí, ó jìnnà mọ́. Bí ẹ̀ bá ti wá mọ̀ bẹ́ẹ̀, máa prepare ibi tó ń lọ ní kèsè ibi tó ti kú ló tún máa ná gbogbo resources rẹ sí. Ẹ dákun, ẹ jẹ́ á fèsì o. La ikraha fi ddin, qad tabayyana ar-rushdu minal ghayy. Lórí ọ̀rọ̀ bó ló ti apply sáwa mùsùlùmí, òun là sì ń sọ o. Mọ́pọ̀ dàgbà kọjá bọ́lọ̀mbá fi ọ̀nà mọ́ o, bọ́lọ̀mbá gbé mọ́nà dé at old age, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ ni o. Má tijú rẹ o, kódà o. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ni òun náà rí pé òdodo làwọn ọmọ yìí ń sọ, àmọ́ kí làwọn yòókù wọn ó wí bí wọ́n bá rí wọn bẹ́ẹ̀ ní òjò ṣe súnà o. Kódà o, kódà o. Ká sì tún rántí gbogbo àwọn àgbàlagbà dáadáa náà, àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọn ò pé àwa la bí wọn. Àmọ́ àwọn ìyá, àwọn bàbá dáadáa nílọrin bí àti bòmíì náà. Wọ́n bí wa, wọ́n bí àwọn tó jù wa lọ. Àmọ́ ní ńgbọ́lọ́ ní ọ̀tẹnu àwọn ọmọ yìí jáde, ó ní wa lónìí. Bá a sì fẹ́ kí gbogbo ẹ̀yin àgbàlagbà orí nu o, ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún yín o. Ẹ̀hẹ́, mo ní àpẹẹrẹ ńláńlá tọ́lọ́run wá fi lélẹ̀. Ọ̀nkù mélòó ni mọ́lá nẹ́bí bá láyé? Mẹ́rin. Àwọn méjì nínú wọn lónìí, bá a bá dákọ wọn, a gbọ́dọ̀ má ṣàdúrà fún wọn. A pè radiyallahu anhu. Inú ọ̀nkù mẹ́rin tá nẹ́bí bá láyé, àwọn méjì nínú wọn radiyallahu anhu ti wọn. Àwọn méjì yòókù, bọ́ bá lè fẹnu ṣépè fún wọn, ọmọ fọkàn ṣépè fún wọn. Kódà Kùránì ṣépè lẹ́kan nù wọn. Tabbati yada Abi Lahabin wa tab. Abu Lahabi ọ̀nkù ànábì ni, sallallahu alaihi wasallam. Kò jìnnà sí ànábì rárá. Ẹ̀gbọ́n bàbá ànábì ni, sallallahu alaihi wasallam. Kí ni ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ ká kọ́ mẹ́ nínú ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ ká kọ́? Kí ló sọ Hamza àti Al-Abbas, àwọn méjèèjì radiyallahu anhumanu? Hamza radiyallahu anhu, Al-Abbas radiyallahu anhu. Àwọn tí a gbọ́dọ̀ ṣe èèwọ̀ ní kó ṣe radiyallahu anhu f'Abu Lahabi o. Bọ̀bá lè pé tabbati yada Abi Lahabin. Ẹ̀yin ìmáàmù, ẹ máa ké tabbati yada lórí ìrun o. Àwọn èèyàn ó rò pé wọ́n ti, a ti sì gbọ́ pé ìmáàmù ń ṣépè lé wa, ẹ̀yin kí ń ṣépè lé o. Abu Lahabi lolúwa fún rẹ̀ ṣépè fún o. Ń gbọ́ dìsáàbù èpè. Torí náà, ẹjá máa ké lẹ́kọ̀ọ̀kan kọ́ bá mọ́ àwọn èèyàn láà. Táyà bá gbọ́ tí ìmáàmù kan bá mẹ́nu lé tabbati yada nísìnyí, wọ́n fẹ́ túká lẹ́yìn ẹ̀. Pé àtàlà wá ṣe ìmáàmù, ẹnìkan ṣe ìmáàmù o. Súrà kan lòun náà, bíi kúlú Allahu, bíi iná àtẹ́ná, súrà lòun náà tá a gbọ́dọ̀ má máa kà á. Àmọ́ ẹ̀kọ́ ńláńlá bẹ̀ ni pé ta ni wọ́n ń wọ̀n lépè nù tabbati yada? Bó lọ jẹ́ sí ànábì? Ẹ̀gbọ́n bàbá ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá pín wọn déédéé 50-50%. Àwọn méjì ń bẹ nù Ọlọ́run yọ́nú sí wọn nù kẹ́. Àwọn méjì ń bẹ nù ìyà, Abu Lahabi àtàbú Tọ́líbì. Kí ni ìyàtọ̀ wọn? In terms of bí wọ́n ṣe rí, relationship wọn sí ànábì, kò sí yàtọ̀. Bákan náà wọ́n rí sí ànábì sọ̀rọ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin bákan náà wọ́n rí. Uncle sí ànábì gbogbo wọn. Bọ̀tí nǹkan kan náà ni ìyàtọ̀ wọn.
Ọ̀rọ̀ àwọn àgbàlagbà ní sọ o, kí wọ́n dákun ó ronú sí ń tà ń wí. Kí ni ìyàtọ̀ wọn? Ìyàtọ̀ wọn náà ni pé àwọn méjì tí wọ́n di radiyallahu anhu yìí, wọn ò wò pé ọmọ inú wa ni lọ́lọ́run fi sí lẹ́nu, wọn ò wò pa ti dàgbà, ó ti kọjá, bàbá mi ó sì máa sọ lẹ́nu, táwọn yìí ti kọjá, ẹgbí fáwọn ọmọdé. Ọlọ́run kó ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí àti Nàìjíríà lápapọ̀. Ẹ báwọn ọmọ sọ̀rọ̀ dé. Ìyá mi náà ń wí bẹ́ẹ̀. Ìyá mi ọ̀ra ìjáàbù fáwọn ọmọ ẹ̀, ẹ wá pé ìyá ti ń kọ́ àwọn gbọ́dọ̀ mọ àwọn ìtàwọn tí ń lò yìí náà ní èéṣe. Kò sígbà tí mọ̀nà dé téèyàn ò ní gbà o, tẹni Ọlọ́run bá fẹ́ lò. In tó ṣe yàtọ̀ láàrin Hamza, Al-Abbas radiyallahu anhuma àti Abu Talib àti Abu Lahabi kò ju báwọn lọ. Àwọn kan dúró lórí pé bí àwa dàgbà dé yìí, kò sí mímá bá ń bá bọ̀ iná láàmà bá lọ, àwọn làbú Lahabi, àwọn làbú Tọ́líbi. Kódà Abu Tọ́líbi dìsáàbù kọ́lọ̀hún ó fún ní special ayè bọ́bá jọmọ àlìjánná. Irú tó ṣe fún Ànábì kò sí ọ̀nkù rẹ̀ tó ṣe fún ní dáadáa. Ó ṣe dáadáa fún Ànábì púpọ̀. Nígbà Ànábì ò ní bàbá mọ́, bàbá bàbá rẹ̀ gbàtọ́, bàbá bàbá náà tún lọ, Abu Tọ́líbi lọ gbàtọ́. Ó sì dúó ń do pé ẹni ọba ló wọn rànjú mọ́ ọmọ àbúrò mi yìí, á gbé náà wojú ara wa. Kọ́dà bó wọn tẹ̀lé. Ìgbésí ayé t'Abu Tọ́líbi gbé ni. Wọ́n ní Ànábì náà wá gbìyànjú, ó wà lórí bẹ́ẹ̀dì, lórí àárẹ̀, àárẹ̀ kú. Ànábì ń lọ sọ fún pé bàbá, kọ́dà bẹ́ẹ̀ bá lè kírun mọ́ bí ẹ bá dé yìí, bẹ́ẹ̀ gbà ẹ sá pé la ilaha illallah Muhammadun Rasul. Èyí ń ti tó mi kí n fi sìpẹ̀ yín lọ́dọ̀ Ọlọ́run. Kí ni ọjà Abu Tọ́líbi ó wí? Wọ́n ní bàbá wo ẹ̀gbẹ́, ìtàn tó lákọọ́lẹ̀ ni o. Ó fẹ́ràn Ànábì púpọ̀, sallallahu alaihi wasallam. Yóò wò báyìí pé Muhammad ṣe ń tọ́ fẹ́nu. Tó bá fẹ́ wí, yóò tún wá wo ẹ̀gbẹ́, àwọn Abu Jahali ń bẹ ńbẹ̀, àwọn Abu Lahabi ń bẹ ńbẹ̀. Wọ́n dúró tí yàn tí yẹn wọ kòtò ni. Ó wà lórí àárẹ̀, wọ́n tún lọ jókòó tì lọ́rùn. Gbogbo wọ́n tó bá nírò àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà, wọ́gbọ́n tẹ ìyà wọn o. Bàbá mi náà fẹ́ gbọ́ ntọ́mọ rẹ̀ ń wí, àwọn ọ̀rẹ́ rẹ̀ nígbà ránran wo ni wọ́n máa tẹ̀lé ọmọ inú rẹ̀. Wọ́n kó bọ̀ o. Bí wọ́n ti kó bá Abu Tọ́líbi. Ìtàn tó lákọọ́lẹ̀ ni. Wọ́n ní bá Abu Tọ́líbi bá wojú Ànábì báyìí, ṣé ń tọ́ fẹ́nu ọmọ? Tún wojú báyìí tó bá rá wọn, àwọn Abu Jahali ń sọ gbà, bal ala millati Abdul Muttalib. Ǹjí bàbá rẹ̀ ṣe tẹ́ kú ní kí wọ́n náà ṣe o, má dá ọmọ wọn lóhùn o. Yóò tún wo Ànábì, yóò tún pé, ṣé ń tọ́ fẹ́nu? Repeatedly. Tó bá tún wo àwọn eléyìí, àwọn ó tún sọ pé, à, kí ni ránran? Bal ala millati, gbangba bàbá bàbá yín ṣe lẹ́sẹ̀ o. Kò gbọ́dọ̀ bàjẹ́ lórí yín o. Ẹbí gbogbo ọ̀rọ̀ ń ní àwọn èèyàn ń sọ nílùú tiwa yìí náà nísìn. Kò gbọ́dọ̀ bàjẹ́ lórí yín o. Hatta kana akhira ma qala ala millati Abdul Muttalib. Ń gbé yẹ̀wò síra wọn, ṣé kò wọ́n owó yìí tí Muhammad wí, àbí èyí táwọn Abu Jahali ń kùnrin rẹ̀ sí òun létí? Bọ̀tẹ̀ yìí tó wí kẹ́yìn tẹ́mi fi bọ́ ni pé bẹ́ẹ̀ tí wíwọn náà ni lórí tàwọn bàbá náà la wà. Lẹ̀mí bá bọ́. Ntọ́sọ́dọ̀ ọmọ náà nù. Dákun, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ẹ ṣe wá lóore, àwa náà gbọ́dọ̀ róore ròyìn o. Ẹni Ọlọ́run bá ní kí ìmọ̀nà ọba bó ti lè wù kó dàgbà tó, má kọ̀ o, má jòjó tì ọ́ o. Àṣìrá Ọlọ́run fàpẹẹrẹ dáadáa lélẹ̀. Lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ ní wá ń bí iná. Bàbá kan ṣaláìsí ní kò tí ì pẹ́ rárá, mọ̀ tí ó ti fẹ́ tọ́dún 10 náà. Ara àwọn tí ìlú mọ̀ ní bàbá náà. Bàbá Kọ́lá Animashaun. Wọ́n bá ń dákọ̀ àwọn journalist Nàìjíríà, Wájú làwọn yóò wá. He was the chairman of the editorial board of Vanguard newspaper. Ní chairman of the editorial board of Vanguard. Bàbá yìí náà ti lo àwọn ìgbésí ayé kan lọ pẹ̀lú àgbà ni wọ́n gba súnà tà Nábì sallallahu alaihi wasallam. Ní àmẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ ní kí là ń dá mara wá kìí sí tẹ́lẹ̀. Pẹ̀lú àgbàlagbà wọ́n wá kọ́ mọ́sálásí sílé wọn, wọ́n gba àwọn ọmọ wọn láyè, ẹ̀sọ̀ yàyín di sẹ́ńtà súnà ẹ̀ máa ṣe lọ. Bàbá yìí náà jókòó tì wọ́n. Kọ́dà mọ́ lọ lọ́dún kan, bàbá yìí láwọn làwọn host mi sí inú ilé àwọn ẹbẹ̀ ní sùn lágége lágége. Ọmọ bàbá yìí ló ní TV tí wọ́n ń pè ní Súnà Lágége, Mansuru, ọmọ tí bàbá yìí bí, ara ṣẹ́ tí bàbá yìí ọmọ jẹ lálùkìyàmà. Mala Mansuru yìí náà ni wọ́n sọ fún mi recently ní January tó lọ yìí, mo tún wà nílé bàbá àwọn tí mo lọ ṣe wá sí mbẹ́. Ara tí ó lòun rí lọ́dọ̀ dádì pé á Ọlọ́run kan fi ọ̀nà mọ́ bàbá ni wọ́n sì wọ́n bí Al-Qur'an udkhulu fi silmi káfàtà, wọn ò sẹ́ kankan kù, wọ́n kó nú ẹ̀ yẹnyẹn ni yà kí là ń wá kí. Ó ní ara ń tọ́ wá jọ òun lójú ní January tí ọ̀pẹ́ yìí lọ sọ fún mi. Ó ní bàbá náà láwọn aláàfáà kan tẹ́lẹ̀, kọ́lá àwọn náà máa wá ṣe wá sí bàbá náà ó sì lọ tí wọ́n nígbà tí bàbá tún wá ṣe súnà wọn ò já lẹ́yìn bàbá náà. Bàbá náà ń pilẹ̀, bàbá náà ní fún wọn láyè kí wọn náà wí tí wọn àwọn náà máa wá. Ńgbọ̀ wá yá tí Ọlọ́run ní kíní kí yóò yé bàbá dáadáa. Àwọn bàbá yìí wà ń bẹ̀ ńjọ́ kan. Mọ̀súrù láwọn wá kéde pé ẹ dákun o, gbogbo tí èèyàn bá máa wí níbi wáàsí ń bí o, kọ́ máa lẹ́rìí o, ká máa gbọ́ pé Ọlọ́run ni ó wí o, Ànábì ni ó wí o. Àwọn wá mú example kan wá pé bàbá inú àwọn bàbá wọn pé irú àwọn náfìlà tẹ́ mọ́ ya máa yàn wọn àbí irú àwọn nǹkan kan wọn tí ó bá ti sẹ́rí rẹ̀ nù Kùránì àti súnà àníjẹ́ máa wí mọ́ ní yàyín o. Dádì ìhun náà sì jókòó. Ó ní bàbá yìí wá kọjú sí dádì òun pé ọgbọ́n tí Mọ̀nsúrù àti wí ni. Wàláhì oní dádì òun sì ní bó ti rí náà nù. Tí ẹ bá ní ẹ̀rí tí ẹ ń wí fún wa láti jọ yìí, ẹ má wá wí yàn yìí mà. Bọ́mọ òun ti wí náà lèmi náà wí. Ilé yẹn máa tijú ọ mànà sí. Òfin ní kìí ṣe ilẹ̀ Lárúbá nìkan láti máa pa ara rẹ̀ pẹ̀rẹ̀, àpẹẹrẹ ń bẹ ní gíní ilẹ̀ Yorùbá yìí náà. Bàbá tó gbajúmọ̀ ni, ọlọ́mọsá àsàlékún kẹrẹ fún wa. Torí náà, application la ikraha fid-din sáwàwó àwa mùsùlùmí, in particular ẹ̀yin òbí wa, ẹ̀yin àgbàlagbà. Qad tabayyana rushdu minal ghayy. Gbogbo àtọ́lọ́n bá ní kí mọ̀nà ó tó hàn sí yín ẹgbàá. Wọ́n dàgbà ọgbọ́dọ̀ pé èèyàn ọmọ ṣètò Ọlọ́run, ọgbọ́dọ̀ pé ọmọ rìn náà súnà tànàbí o sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ sì bá a ti ń wí fẹ́yìn yìí, à ń wí fún àwọn akẹgbẹ́ wa, àwọn àbúrò wa, àbáwọn ẹ̀gbọ́n wa náà. Ẹ̀yin náà gbọ́rọ̀ sànàbì lẹ́nu, ẹgbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ud'u ila sabili rabbika bil hikma wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan. Ẹ pè àwọn èèyàn pẹ̀lú hikima, ẹ má fi jàǹdùkú pè àwọn èèyàn, ẹ má fi àṣà àtàìlójútì, ẹ má má fi ṣe wá sí o. Ìlànà tànàbì kọ́ yẹn o. Ànábì náà kápá kọ́ máa lọ lẹ àwọn àbútọ́líbì, kọ̀ lẹ̀ wọ́n, ó tún wá jòkó tì ní bàbá yìí lóhun ọgbà, ànábì òkú lọ́dọ̀ àgbà tẹ́mi bọ́ sallallahu alaihi wasallam. Bí ẹnìkan bá ya asa kọ́dà bọ́ bá já àfa, that is his own problem. Èèyàn lè já sa kó sì jẹ́ kíni kọjá àfa. Èyí wọn ò pé kí gbogbo owó di àṣà káwá pé bí yẹn bá àwọn súnà wọn lójútì rárá o. Àwọn súnà lójútì tó rà ànábì lójútì sallallahu alaihi wasallam. Ojútì ò pé èèyàn ọmọ sòdodo.
Gbogbo àtàbà máa ṣe wáàsí fáwọn bàbá náà, àwọn ìyá náà, ẹ fẹ́ kọ́ ṣe wáàsí o. Ẹ fi ara bíbalẹ̀, ìtẹríba, ẹ fi ṣe wáàsí o. Bọ́lọ̀ ti fẹ́ nu o. Àti pàrọwà sáwọn náà káwọn náà wá gbà àtàwọn àtàwọn ọlọ́njẹ́ àpapọ̀ sórí rẹ̀ o ní ayé àti ní alqiyama. Application rẹ̀ sí àwọn tí è ṣe mùsùlùmí ń kọ́. Al-Qur'ani ń bá gbogbo ẹ̀dá sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin tẹ́ ṣe mùsùlùmí, la ikraha fi ddin. Ẹ̀sìn mi, especially Nàìjíríà yìí. Wọ́n ń wáṣẹ́, wọ́n ń gbẹ̀sìn lọ́wọ́ wọn. Wọ́n ń wóúnjẹ tí wọ́n jẹ. Ẹ̀kọ́ gba kinní kan sínú ayé yín náà tó ká tó fún yín lóúnjẹ, ẹ̀yin náà sinmi ẹ̀. Kọ́dà kò sínú ẹ̀sìn tí yín náà. Gbogbo ẹ̀ láti ń rí. Ọtí ẹ̀ ọ ṣe wá púpọ̀ nílẹ̀ Yorùbá. Pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀ ń gbọ́ pé kinní kan Richard Solomon, mùsùlùmí wọ́n bí wọn o. Ibi pa kàwé, àwọn kan dúró wọ́n kọ́lé ìwé kalẹ̀, wọ́n wá ní ọkọ̀ málìjánà wá ná, bọ́bá fẹ́ kàwé níyà. La ikraha fi ddin, kí lẹ̀ ń túláàsì àwọn èèyàn sí? Àwọn tí ó wà guilty of this jù ní Nàìjíríà táwa mọ̀ yìí, kìí ṣe mùsùlùmí o. Kìí ṣe mùsùlùmí ní ń jẹ́ èèyàn ń pa sẹ́sìn, àwọn kan ni. Mo ti rí ara àwọn jàmáà mọ́sálásí ń bí tó sọ ìtàn ara rẹ̀ fún mi. Òun ni the best student ní department wọn, statistics lórí ìdí, àkànní dákọ̀ yunifásitì ọ̀hún dé, àmọ́ kọ́ọ̀sì tó rí ìdí nù. Ó ní wọ́n pè wọ́n ní pé àwọn fẹ́ retain rẹ̀, you are very sound product àwọn tó dáa ní ọ́ as our best student. Àmọ́ kọ́kọ́ renounce Islam náà. Bẹ́ẹ̀ ni Nàìjíríà yìí, ẹni ọba ní òrí bẹ́ẹ̀, á wà so kọ yunifásitì ọ̀hún, ẹni wọn náà sì ń bẹ láyé. Ngbàdá wa ń wáṣẹ́ kí, wáṣẹ́ kí ní the best student. Ẹ̀yin náà ẹ̀sinmi ẹ, ẹ̀sinmi ẹ o. Ẹ̀sinmi rẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kálàáfíà wà ń lu o. Ẹ̀yin lẹ wà guilty of that. Ní Nàìjíríà kan yìí náà, ní yunifásitì tíjọba láńsẹ̀nsì tí ń ọpẹ́rẹ́tì. Mo ti rọ́mọ tí wọ́n lé kò ní yunifásitì nítorí pé ó ní mùsùlùmí lòun, òun ò lè wọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní bí èèyàn bá kàwé yàn yín o, ọ ṣèṣìn o. Wọ́n ní ṣe ń bẹ ní admission letter rẹ̀ ọ̀ka dáadáa ní o. Wọ́n lé ọmọ náà gbé at 200 or 300 level. Kọ́dà kò bá òfin ìlú wa mu, kò bófin mu. Gbogbo ẹ̀yin òbí, kẹ́yìn náà fi mọ ẹ̀tọ́ yín, ẹ jẹ́ ń wí fún yín. Constitution Nàìjíríà tó wí ni pé tíṣà kan ò gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ ní ẹ̀sìn tó yàtọ̀ fẹ́sìn bàbá rẹ̀ àti ìyá rẹ̀. It's a constitutional provision. Gbogbo iléèwé tíyàn bá lè dálẹ̀, ní tó ń dùn yàn ní pọ́pọ́lọpọ̀ àwọn iléèwé yà àwọn tí tó ń gbowó ni. Èyí tí mo ní wọ́n lé ọmọ yìí náà private university ni o, tí wọ́n tó ń gbowó. Kìí ṣe, ẹ jẹ́ ká láàfin ọjọba ń lu yìí o. Níta Al-Kùránì ní akéfẹ́ yìí náà nù, àti ké, ẹmọ kí tiwa alákọ́ ké. Akéfẹ́ yìí náà, la ikraha fid-din. Ẹ̀yin náà ẹ má jẹ mùsùlùmí ń pa, ń wáṣẹ́, ọ̀rẹ́ wà lọ́sípítù, ọ graduate, ẹ fẹ́ retain rẹ̀ university, ọ fẹ́ kàwé. Ẹ jẹ́ ó free láti ṣẹ̀sìn bàbá àti ìyá rẹ̀. N tó fi Nàìjíríà gan wí nìyẹn. Àwọn examples pọ̀ o. A commissioner ní state wa ń Kwara yìí, èmi rẹ̀ tutọ́ síra wa lójú. Kìí sàwọn tí ń bẹ ń jọba nísìnyí o. Ó ti pẹ́ díẹ̀. A pàdé ní program kan.
Gbà wá ṣe tán tá ń kíra ń sọ pé ẹ̀yà àfá ẹ̀wẹ̀kẹ́ níṣẹ́ iṣẹ́ níṣẹ́ tẹ́ ṣe tọ́pọ̀ o. Mo ní iṣẹ́ wo lẹ́tún fẹ́ gbé fún wa? He was a commissioner ń gbà ní dákọ̀ ministry tó head kẹ́ mọ́ bá mọ́ àmọ́ bóyá láti rí ni. Mo ní iṣẹ́ wo? Ọ dákọ̀ school yẹn fún mi ní Kwara State ń bí secondary school. Tọmọ bá wà lóstẹ́lì ń bẹ́ ọba àjọmọ ìmáàmù ọlọ chọ́ọ̀chì lọ́jọ́sìn. Kọmíṣánná wa ń sọ fún mi àfa àpá wà láṣìṣẹ́. Mo léwo lẹ́yìn ṣe ní tí mo lé mi rẹ̀ tutọ́ síra lójú nù. Mo ní ẹ̀ẹ́n àfa ní kí ọ dá sí yín o. Ẹ̀yin tẹ́ wà ń jọba kí lẹ́yìn ṣe? Ẹ̀bẹ́ yìí náà mọ̀ pé yín ta kò fin Nàìjíríà. Ẹ̀yin láṣẹ lọ́wọ́ àwọ̀ láṣẹ. Báwa bá wí tí wọn gbà kí láṣẹ? Àbínú síra wa ń jọ náà àti padà tún dọ̀rẹ́ o. Ní Kwara State ń bì. Kọ́dà tí ń kọ́ sọ fún mi pọ́ mọ́ ń wà ń bẹ̀ ni. Àwọn pẹ́rẹ́ǹtì mi wà careless ìdí bẹ́ẹ̀ dò ní wọ́n má àwọn ọmọ wọn lọ yunifásitì tí wọ́n sọ fún yín pé kò sí irun yà yín o. Yes. Àwọn universities kan bẹ ò lè kírun nù campus wọn. Ọmọ wa wà ń bẹ a whole semester. Yọ wà ń bẹ a whole session. Nígbà tó bá wá dójú ẹ̀ náà wà gbé àwọn amẹ́bí tó ti kà àgbákò yìí ọ mọ́bó ìwọ lọ wọ́ lọ bẹ yìí àgbákò. O tún fowó rà á. Most of them private universities, private institutions. Ẹ̀yìn ò tún sanwó tí ó fi ba àlìkìyàmọ̀ ọmọ tó bínú jẹ́. Kìí ṣe ń tọ́ pamọ́ o. Àwọn tí èsè mùsùlùmí lọ́wọ́ more most guilty of this ní Nàìjíríà. Kéjì àlàáfíà ọba àjọba Nàìjíríà, ẹ̀yin náà ẹ̀wà wọ́ rẹ̀, ẹ̀wà lọ́bì kan. Èyí tẹ́ ẹ ṣe lánàá kọ̀sáyé ẹ̀ mọ́. Gbogbo àwọn bàbá àgbàlagbà tó lọ iléèwé tí Richard Rasidi di Richard. Bàbá mínísítà kan Nàìjíríà nù níjọ́hun, mínísítà ní First Republic, mínísítà ní Second Republic. Bàbá yẹn confess pé mùsùlùmí wọ́n bí wọn towards the end of his life. Pèpà kàwé akàwé àwọn tí ó fún wa ń wé ní ọmọ àlìjánnà wa ní ọmọ aláìra rẹ wá ká tó lè gbé ayé fún ọ. Ọlọ́mọdé àwọ̀ ta ọ̀run ká ìra yé o. Àmọ́ bí challenge yẹn bá wà 60 years ago, 70 years ago, 40 years ago, kò sí mọ́ nísìnyí àfiwọ́tọ́ bá wọ́ ọmọ rẹ lọ bẹ̀ o. Gbogbo gbàtà ń wí yìí, I can say of Ìlọrin tí mo mọ̀ dáadáa, kò sí a single Muslim nursery and primary school nílọrin in the beginning of 80s. A single one kò sí. Àwọn tó sì lówó tí àwọn náà fẹ́ gbé alájú, wọ́n fẹ́ mọ́ ọmọ lọ nursery and primary, ibi tí wọ́n mú wa lọ náà nù. Kò rí bẹ́ẹ̀ má lónìí o. Nígbà tí ò sí nursery ní secondary ó wà, nígbà tí ò sí secondary ní university ó wà, gbogbo ẹ̀ ló ti wà nísìn. Standard lẹ́sìn máa pariwo mọ́wàá standard jọ ba àlìkìyàmà àwọn ọmọ rẹ̀ jẹ́. Standard ń bẹ nílé ẹ̀kọ́ mùsùlùmí náà. Bọ́ bá débì kan tó rí pé standard wọn lò lọ́bùnmí, kò síjà ń bẹ́ ọ̀sánwó ni. Mọ́kẹ́yìn ọ̀tán rẹ̀ débi pé kò sí standard, kò sí standard. Ibi tí wọ́n ti gba àlàyé ní standard wà, Ọlọ́run ó bí ọ o. Táwọn ọmọ rẹ̀ bá yá, Olúwo bí ọ o. La ikraha fid-din, qad tabayyana rushdu minal ghayy. Ẹ jẹ́ rántí just 2 weeks ago ni mo gbọ́ tàn kan lórí tá à ń sọ yìí náà. Àmọ́ mo wá ní alhamdulillahi tọ́lọ̀ nírú ọ̀sẹ̀lẹ̀ sí bàbá wa tó ṣẹlẹ̀ sí yìí. Bàbá wa kan lẹ́dẹ́, ọlọ́mọsàbà yá fi wọn kọ́ kẹ́ wọn, kọ́ sàlékún kẹ́ wọn. Àwọn ni wọ́n ní ilé kéwú tó tóbi jù lẹ́dẹ́ tí ó bá jẹ́ gbogbo Ọ̀ṣun pẹ̀lú. Àmọ́ lẹ́dẹ́ ilé kéwú wọn náà ló gbajúmọ̀, ló tóbi jù. Alimadu kọ̀sọ́mọ ẹ̀dẹ́ yàn yín. Ilé kéwú bàbá sọ̀lá sọ mọ́bẹ̀ ọ̀gbọ́dọ̀ mọ́mọ́bẹ̀ bàbá jọ́mọ ẹ̀dẹ́. Alimadu Islami àbí the Islamic Institute. Wọ́n ní bàbá yìí sọ ìtàn ìgbésí ayé wọn. Èmi tí máa ń wọ́ndà pé nù àwọn àgbàlagbà àfáà tó tún mọ̀wé, ara wọn bàbá wa àfáà àgbà wọ́n sì mọ̀wé. Àṣé wọn ọba mọ̀ jù báwọn lọ.
Wọ́n ní tó lé àwọn kó lé ìwé táwọn òbí àwọn bí lọ yọ àwọn, wọ́n láfi káwọn ò change okọ̀ àwọn kó ń Sàláwù. Kí ni wọ́n ní ọmọ jẹ́? Wọ́n ní àìsíkì. Àwọn wá ní ìsíkì. Wọ́n ní bàbá ti bínú pé wọ́n ní tó bá fẹ́ máa ka ìwé lọ yàn yín o, ó change okọ̀ rẹ̀, ó change okọ̀ rẹ̀. Kí wá ní àwọn ọmọ jẹ́? Wọ́n ní àìsí. Á bàbá láwọn ò síkì, síkì. Mo ní alhamdulillah tọ́lọ̀ ní wọn kó léèwé, ta ni ọba dárú lé kéwú ńláńlá bá wọn kalẹ̀? But it's very unfortunate. Àwọn kan ti lò pa àwọn lajú, àwọn làwọn kọ́ kàwé, wọ́n ti sàbúrú yẹn jìnnà, sàbúrú náà púpọ̀ púpọ̀. Ah, bàbá wa Professor Naibi, ẹ bẹ́ẹ̀ mọ̀ wọ́n, bàbá Naibi, the first professor of Islamic Studies ní gbogbo Nàìjíríà, àbí at least nílẹ̀ ní Southern Nigeria. Bàbá dáadáa, wọ́n sì àwọn sì ń bẹ́ o lọ́n kọjá rí wọn pẹ́. Fúnra wọn ni wọ́n sọ eléyìí fún mi pé àwọn tún ní àmírù àwọn ọmọ mùsùlùmí nílé ìwé táwọn ti kàwé ní secondary school. Wọ́n dákọ̀ ilé ìwé òun fún mi àti ìlú náà pé ayé oko wọn, wọ́n tún wá pé káwọn wá gba kíní kan sínú ayé tàwọn náà, àwọn táwọn jó lórí àwọn ọmọ mùsùlùmí. À ìní wọ́n bá lẹ́nu àwọn ọjọ́ wọn lójú ní wọ́n fi pa àwọn tì táwọn ìráyè jáde léèwé wọn. Wọ́n ti ṣe aburú yẹn tó pọ̀. Àmọ́ wọ́n tí mo wá ní àwọ̀ ní challenge yẹn mọ́ lónìí o. Àmọ́ àwọn kan lọ, Ọlọ́run tilẹ̀kùn aburú, àwọn kan lọ kanlẹ̀kùn pé ẹ sí fáwọn ọmọ ma lọ bí tí ò ti ní kírun for a whole year àbí for a whole semester. Ọmọ tó ti bàlágà, ọmọ yunifásitì, ọwá nírun ọmọlá bó ní ó ti mọ́lá. Yẹ kéèyàn ọmọ tí ń ṣe o, yẹ kéèyàn ọmọ tí ń ṣe o. La ikraha. Ẹbẹ́ gbọ́tàn ọmọ kan bí ọdún 4 3 sẹ́yìn tí gbogbo ìwé ìròyìn gbé. Ọwáṣẹ́ lọ bì kan, ó present application rẹ̀ nǹkankan, wọ́n sì rí pọ́ qualify. Ńgbọ́ di pé ah, èéṣe ó kọ́ owó ní Muslim ní ẹni ó ní Mùsùlùmí rà, wọ́n bá pàwé rẹ̀ dé fún, kò síṣẹ́ fún rúyìn àyí. Ẹ máa wò gbọ́ Ọlọ́run, Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Construction company tí wọ́n ń kọ́lé ńláńlá lọ́wọ́ ni, I think about 20 story building lẹ́kọ̀ọ́ níkòyí. Ọmọ yẹn fi ìbànújẹ́ ọpa fáìlì rẹ̀ gbẹ̀gbàbíà ọbọ̀lẹ̀ kò ń bẹ́, kò tí ì rìn bóyá bí 500 meters síbẹ̀, ilé yẹn sì dàwó. Ẹni tí ń kọ́lé yẹn náà wà ń bẹ̀, òun náà bá lọ. Inú wo dùn pé ẹ̀mí kan sọnù o, wàláì àwọn ìdùnnú pé ẹ̀mí kan ẹnìkan kú o, gbogbo èèyàn láfi ó sóríire o. Àmọ́ Olúwa ní kíkiní yẹn kó go viral bẹ́ẹ̀ ìpè a ọmọ yìí ni wọ́n ń kó ní wọ́n ń kẹjọ ní rò pé yé àsọ́lọ̀ ní òjé wọn fún òun sẹ́. Ọjáde tán bẹ́ẹ̀, kò tí ń rìn jìnnà rárá. Kí ló farú yéhùn? Bọ́bá ipọ́ mọ tí wọ́n padà wádìí ẹ̀yìn ìwó, mo kí n kú oríire wọn lọ́mọ ìwó ni. Bọ́bá ipọ́ mọ àwọn ìlú kan tí àwọn náà ka ẹ̀sìn kan kún ni, yọ́ sọ fún wọn nígbà èyí wọn àbómi èyí tẹ́ bá ní àṣẹ náà ni ṣeṣẹ́ ọ̀sá yọ. Ìtọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ọmọ mùsùlùmí dà lónìí nù, ṣeṣẹ́ ọ̀sá yọ, yọ gbé Ìsìláàmù kalẹ̀ yẹnyẹn ni. Bọ́ bá ṣe bẹ́ẹ̀ ó lùsì o, ọlọ́mọdé á lùsì. Àmẹ́yìn tí ẹ̀ ń provoke àwọn èèyàn náà, ẹ̀sìn mi ẹ̀. Al-Qur'ani ní a wí fún yín pé la ikraha fid-din. Òfin orílẹ̀-èdè Nàìjíríà náà ní a sọ fún yín pé la ikraha fid-din. Ẹ má tú láṣẹ àwọn èèyàn gba ẹ̀sìn tí yín o. Qad tabayyana ar-rushdu minal ghayy faman yakfur bit-taghut wa yu'min billahi faqad istamsaka bil-urwatil wuthqa. Ẹ olúwalẹ́ni tọ́lọ̀ ń bá wá ní kọ́gbọ́kọ́gbà ọkẹ́yìn sí gbogbo èṣù àti gbogbo ntọ́lọ́run ọ̀fẹ́ táwọn èèyàn ń sìn lẹ́yìn Ọlọ́run tí ń jẹ́ tọ̀gútù nù. Gbogbo ẹni ọba pa àwọn wọ̀nyẹn tì tọ́wá gbájúmọ́ Ọlọ́run nìkan, wa yu'min billah faqad istamsaka bil urwatil wuthqa. Òun lọ gbá okùn tó lè mú, Okùn tí kíni la nfisama laha, kìí já o. Okùn tọ́lọ́hun kìí já o. Ìyẹn ni ó dìrọ̀ mọ́ o. Gbogbo okùn yòókù òfúùtù fẹ́ tẹ̀ ni yọ́ padà já o. Bí ọ̀já láyé yọ́ já lálìkìyámà o, ọ padà ródodo o. Àmọ́ ẹni ó bá gbá okùn tọ́lọ́hun mú, tọ́ gbọ́ Ọlọ́hun gbọ́, tọ́ pa gbogbo nǹkan míì, àwọn tọ́lọ́hun dá tí wọ́n ń sìn, tọ́ wọ́n ń sin ẹni ó dá gbogbo wa, òun ní jẹ́ mùmínì òdodo. Faqad istamsaka bil urwatil wuthqa. Olúwa ní ká congratulate irú ẹni bẹ́ẹ̀. Ìwọ lọ gbá okùn tó yí mú, la nfisama, okùn tí kìí já, wallahu sami'un alim. Olúwa tí ń bá wa sọ̀rọ̀ yìí, ọba tó gbọ́ tó mọ̀ ní o. Ọlọ́mọsà sàmànà wa. Hadha wallahu a'lam. Wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Ọjọ́ ti lọ, a ní lè gbà béèrè. Insha Allah lọ́la tafsiru náà tún wà, Ọlọ́run jẹ́ àjọ lálọ́. Bàbá ẹ̀yin lẹ rán mi létí. Ẹ̀yin náà ni mo challenge yín fún kinní kan jò ní, ń sọ fún gbogbo àwọn èèyàn. Ẹ wá já àwọn èèyàn náà mọ̀. Béèyàn bá ti kírun níbìkan, tó wá dé mọ́sálásí, tó wá bá táwọn ṣẹ̀ṣẹ̀ ń kí jàmá, àyí lọ jókòó lẹ́yìn o, ká máa wá wo ọ̀ràn àwọn tí ń kírun o, àbí ká máa pa ń ké Kùránì àbí kò bá mú bẹ́ẹ̀ o. Ọ join wọn, ọ wá dà níyàn náfìlà. Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n lá Ànábì ń kírun jọ́ kan ní masalasi rẹ̀. Àbí náà, masalasi Ànábì kọ́ ti ṣẹlẹ̀, Masjidul Khayf, ní masalasi tí ń bẹ ní Mina, ní ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n nígbà Ànábì kírun tán, ó wá kọjú sẹ́yìn bí ti máa ṣe ẹgbẹ́ yìí, máàmù bẹ́ẹ̀ bá sálámà ẹ máa kọjú sí àwọn èèyàn. Ànábì wá yí ẹ̀yìn padà, ó kọjú sí wọn, ó wá rí pé àwọn kan jókòó ní, àwọn kan dá jókòó tí wọn bí ìgbà tí àwọn èso nírun. Ọkùnrin sì ni wọ́n, wọ́n ò lè pa àwọn ò nírun. Irú ọ̀rọ̀ ránran tí ọmọ mùsùlùmí náà yọ́ mọ̀ pé òun ò nírun, ọmọ ọkùnrin, òun ò nírun. Ọlọ́mọdé yóò sórí ibú. Ànábì rí àwọn méjèèjì wọ́n jókòó ní ẹwà tí yín ti jẹ́, bó lọ jẹ́? Ẹ ṣe mùsùlùmí ni? Wọ́n ní mùsùlùmí làwọn. Kí ló dé tá ń kírun tẹ́yìn lọ dá jókòó? Wọ́n ní rárá o, qad sallayna fi rihalina. Àti kírun o, àwa ti kírun lé tiwa ká tó wá ibí yìí o. Sẹ̀mọ̀ pé wọ́n ní excuse, ká correct wọn lókù. Ànábì wá correct wọn sallallahu alaihi wasallam. Bó bá rí bẹ́ẹ̀, idha sallaytuma fi rihalikuma. Bó bá dijọ́ míì tẹ́ ti kírun níbì kan, tẹ́ wá bá àwọn èèyàn tí ń kírun jàmá mọ́sálásí, ẹ join wọn ni o. Wa takunu lakum nafila. Èyí tẹ́yìn wá ń kírun, Olúwa kọ kalẹ̀ fún yín pé ẹ yan náfìlà. Torí náà, kẹ́yìn náà jẹ́ béèrè dáhùn tòní. Ọlọ́run ó fún bàbá tó jẹ́ ìrántí, Ọlọ́run ó fún yín ládàá rẹ̀. Hadha wallahu a'lam, wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi. Wa iyyakum. Wa iyyakum.